Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn.
We glorify our God. He who has given us the grace to be a living soul.
Ọba tí ò jẹ́ kí ibùsùn wa dibojì.
The King who will not allow our bed to become a graveyard.
Ẹ jẹ́ ká lọ kọrin ọpẹ́ sí i ká tó tẹ̀síwájú nínú àdúrà wa.
Let us sing to him. Before we proceed in our prayer.
Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga o.
Èmi yóò gbé ọ ga.
Bàbá mímọ́.
Ọlọ́run alágbára.
Bàbá o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Láyé.
Èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga o.
Èmi yóò gbé ọ ga.
Bàbá mímọ́.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga.
Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́. Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni wọ́n máa. Arákùnrin, ìwọ ńkọ́? Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́. Ayérayé o.
Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni ó máa yọ̀.
Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo lólúwa o, mo lólúwa tó tó gbójúlé, tó tó gbójúlé.
Olùgbàlà tó lágbára.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo lólúwa.
Olúwa tó tó gbójúlé.
Tó tó gbójúlé o.
Olùgbàlà
tó lágbára. Ayérayé o.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ.
Gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́
Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Orin ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our praise be accepted.
Lówùúrọ̀ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní Ta ni ìwọ òkè?
This morning, we are praying on what I titled, Who Art Thou Mountain?
Apá kejì.
Part 2.
Ta ni ìwọ òkè?
Who Art Thou Mountain?
Apá kejì.
Part 2.
Àwa tí a bá tí ní apá kìíní rẹ̀, a lè béèrè fún.
If you don't have the part 1, we can ask for it.
Àbí kí a ṣe àwárí ẹ̀ lórí YouTube.
Or we should search for it on YouTube.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Númérì orí 20, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22.
Let us open our Bible to the book of Numbers, chapter 20, Reading from verse 22.
Numbers 20. Màá kà láti ẹsẹ̀ 22.
I will read it from verse 22, which reads, And the children of Israel,
Èyí tó kà báyìí pé àwọn ọmọ Ísírẹ́lì àní gbogbo ìjọ sì ṣí kúrò ní Kádéṣì.
even the congregation journeyed from Kadesh,
Wọ́n sì wá sí òkè Hóòrì.
and came to unto Mount Hor.
Olúwa sì sọ fún Mósè àti fún Árónì ní òkè Hóòrì
And the Lord spake unto Moses and Aaron in Mount Hor,
ní agbègbè ilẹ̀ Édómù wípé
by the coast of the land of Edom.
a ó kó Árónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀,
Aaron shall be gathered unto his people,
nítorí òun kì yóò wọnú ilẹ̀ náà tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì,
for he shall not enter into the land which I have given unto the children of Israel, because ye rebelled against my word at the water of Meribah.
nítorí tí ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ mi níbi omi Méríbà. Mú Árónì àti Eliásárì ọmọ rẹ̀, kí o sì mú wọn wá sí orí òkè Hóòrì,
Take Aaron and Eleazar his son, and bring them unto Mount Hor,
kí o sì bọ́ Árónì lé aṣọ rẹ̀,
And strip Aaron off his garments,
kí o sì fi wọ́n wọ Eleasari ọmọ rẹ̀.
and put them upon Eleazar.
A ó sì kó Árónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.
And Aaron shall be gathered unto his people, and shall he die there.
Yóò sì kú níbẹ̀. Mósè sì ṣe bí Olúwa ti wí fún un.
And Moses did as the Lord commanded.
Lé àṣẹ, wọ́n sì gòkè lọ sí orí òkè Hórì ní ojú gbogbo ìjọ.
And they went into Mount Hor in the sight of all congregation.
Mósè sì bọ́ Árónì lé aṣọ rẹ̀.
And Moses stripped Aaron of his garments and put them upon Eleazar his son.
Ó sì fi wọ́n wọn Eleasari ọmọ rẹ̀. Árónì sì kú níbẹ̀ ní orí òkè náà.
And Aaron died there in the top of the mountain.
Mósè àti Eleasari sì sọ̀kalẹ̀ láti orí òkè náà.
And Moses and Eleazar came down from the mountain.
Nígbà tí gbogbo ìjọ rí i pé Árónì kú, wọ́n ṣọ̀fọ̀ Árónì lé 30 ọjọ́, àní gbogbo Ísírẹ́lì.
And when all congregation saw that Aaron was dead, they mourned for Aaron 30 days, even all the house of Israel.
Ọ̀rọ̀ Ọlọ́run rèé tí a fẹ́ fi gbàdúrà.
This is the word of the Lord we are going to pray with.
Tó bá ṣàkíyèsí àwọn gbólóhùn kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí,
If you notice some word in this Bible reading,
ó sọ, ó ní wọ́n dé òkè Hórì.
he said they went up to Mount Hor.
Wọ́n sì wá sí orí òkè Hórì.
When they came there,
Ó sọ, ó ní wọ́n bọ́ aṣọ lọ́rùn Árónì ní orí òkè Hórì.
he said he stripped Aaron's garments on Mount Hor, and he died on that mountain.
Ó ní ó kú ní orí òkè náà. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ń sọ nípa òkè ìdádúró.
The word of the Lord we just read, it says about that mountain of stagnation.
Òkè tí a ti dá ìrìn àjò Árónì dúró nìyí.
That is the mountain where Aaron's journey has been stopped.
Orí òkè Hórì ni wọ́n ti bọ́ aṣọ lọ́rùn rẹ̀.
They stripped his garments on Mount Hor.
Wọ́n bọ́ aṣọ wòlíì rẹ̀.
They took away his garments of prophet.
Wọ́n bọ́ aṣọ àlùfáà rẹ̀.
They took away his priesthood clothes and they gave it to his son.
Wọ́n fi wọ ọmọ rẹ̀. Olúwa ní kó sọ fún Árónì pé torí pé ó ṣọ̀tẹ̀ sí mi lórí òkè yìí ló ti kú.
The Lord said he should tell Aaron that because you rebelled on this mountain, you shall die there.
Lórí òkè yìí ẹ bọ́ aṣọ rẹ̀.
On this mountain, stripe off his clothes.
Orí òkè Hórì ni wọ́n dé tí orí òkè yẹn sì dá ìrìn àjò rẹ̀ dúró.
They got to Mount Hor, and that mountain stopped his journey,
Ó dẹ̀ kú sí orí òkè náà.
and he died on that mountain.
Ká ní pé kò ní ọmọ tó ti ń wo iṣẹ́ àlùfáà lọ́wọ́ rẹ̀ ni,
Assuming he does not have a child at hand,
bó ṣe máa kú tògótògó nìyẹn.
that is how he would die gloriously.
Òkè wo ni wọ́n náà ń là kọjá?
Which mountain are you passing through right now?
A kọ nínú ìwé Zekaraya orí 4 ẹsẹ̀ 7.
In the book of Zechariah 4 verse 8, he said, "Who art thou mountain before Zerubbabel?
Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábélì? Ó ní ó di pẹ̀tẹ́lẹ̀.
You shall be demolished."
Wo òkè yẹn níwájú rẹ̀.
See that mountain before you, the Lord shall demolish it.
Ọlọ́run yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Òkè yẹn kò ní gba ẹ̀mí tiẹ̀.
That mountain shall not take away your life.
Àwọn òkè wo ló ti dá ìrìn àjò rẹ dúró?
Which mountain has stopped your journey?
Òkè wo ló bọ́ aṣọ ògo lára rẹ?
Which mountain has stripped off your garment of glory?
Níwọ̀n bó ṣe wà láyé síbẹ̀, ìrètí wà fún ọ.
As much as you are alive, there is still hope for you.
Wo Árónì, kò sí ìrètí fún.
Look at Aaron, there's no hope for him.
Bí wọ́n ti bọ́ aṣọ yẹn lọ́rùn rẹ̀ ní orí òkè Hórì, orí òkè yẹn náà ló kú sí.
As they stripe his garment from him, on that Mount Hor, he died there.
Wọ́n sì fi aṣọ rẹ̀ wọ ọmọ rẹ̀.
And they gave it to his children.
Bíbélì wípé gbogbo ìjọ Ísírẹ́lì sì ṣọ̀fọ̀ rẹ̀.
The Bible says, and the whole of Israel mourned against him.
Mo fẹ́ kó jẹ́ ká lọ gbàdúrà.
I want you to let us to pray.
Òkè ìṣòro wo ló wà níwájú tiẹ̀ náà?
Which mountain of trouble is before you?
Òkè ìṣòro wo ló dá ìrìn àjò ògo rẹ dúró?
Which mountain has stopped your glorious journey?
Òkè ìṣòro wo ló sọ ayọ̀ rẹ di ìbànújẹ́?
Which mountain has turned your joy to sorrow?
Òkè ìṣòro wo ló ń là kọjá nínú ìgbéyàwó rẹ?
Which mountain of problem are you passing in your marriage?
Òkè wo ni wọ́n gbé sínú ayé àwọn ọmọ rẹ
Which mountain have been dumped into your children's life?
tí wọ́n wá sọ ọmọ di ọ̀tá rẹ?
They turn your children into your enemy.
Ṣé àìníṣẹ́ ni òkè ìṣòro tiẹ̀?
Is it unemployment is your own trouble?
Àìrọ́mọbí ni òkè ìṣòro tiẹ̀?
Is it barrenness that is your own trouble?
Ìwé ìgbélù tiẹ̀ ní ìṣòro tiẹ̀?
Is it your visa that is your trouble?
Àbò fẹ́ gba visa àbí resident ló fẹ́ gbà ní?
Or you want to collect your visa or residence?
Jẹ́ ká lọ jọ gbàdúrà.
Let us pray together.
Ó lè dá Árónì dúró ṣùgbọ́n kò ní dá wọn dúró.
It can stop Aaron, but it won't stop you.
Òòrà mi ṣe mo ní òkè rẹ ò ní dá ọ dúró.
You cannot I say your mountain will not stop you.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó sọ òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀.
For you are going to demolish that mountain before me.
Nínú àdúrà òwúrọ̀ yìí, ó yá gbàdúrà.
In this morning's prayer. Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ sọ òkè ìṣòro mi. Ẹ ó sọ di pẹ̀tẹ́lẹ̀.
Before me.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa ò ṣe o.
Receive my thanks.
Olúwa ò ṣe o.
Lord, I thank you.
Olúwa ò ṣe o. Olúwa ò ṣe o.
Lord, I thank you.
Torí òkè ìṣòro ayé mi, ẹ ó sọ di pẹ̀tẹ́lẹ̀.
For that mountain of problem before me, it shall be demolished.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, receive my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa gba ìyìn mi.
Receive my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa gba ìyìn mi.
Receive my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa gba ìyìn mi.
Receive my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa gba ìyìn mi.
Receive my praise.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ̀ṣẹ̀ gbogbo tó wà níwájú mi tí ò jẹ́ kí òṣòro òkè ìṣòro mi ó di pẹ̀tẹ́lẹ̀.
every sin before me that would allow my mountain of problem to be demolished.
Olúwa láàárọ̀ yìí, fàánú dáríjì mi.
Lord, this morning, by your mercy forgive me."
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, every sin before me
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà níwájú mi tí ò ní jẹ́ kí òkè mi ó di pẹ̀tẹ́lẹ̀.
that would allow my mountain of problem to be demolished.
Olúwa dáríjì.
Lord, forgive me.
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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù kó sán bí àrá ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní gbogbo òkè àṣetì
You say every mountain of impossibility before me that is tormenting my journey be demolished.
tó wà níwájú mi tó ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu. Ó yá fọ́ dànù. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every mountain of impossibility before me that is tormenting my glorious journey Be demolished,
Gbogbo òkè àṣetì tó wà níwájú mi èyí tó ń da ìrìn àjò ayé mi rú. Fọ́ dànù. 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 Fọ́ dànù.
Be demolished, by fire, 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 be demolished, by fire.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer.
Gbogbo òkè àṣetì
Every mountain of impossibility that the enemy has put before me, that is tormenting my glorious journey, be demolished.
tí ọ̀tá gbé síwájú mi tó ń da ọ̀nà mi rú. Ó yá fọ́ dànù. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every mountain of impossibility the enemy has placed before me, that is disturbing my journey, be demolished, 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 be demolished.
Gbogbo òkè àṣetì èyí tí ọ̀tá gbé síwájú mi tó ń da ọ̀nà mi rú. Ó yá fọ́ dànù. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pé Jésù Olùgbàlà lẹ́ẹ̀kan.
Call the name of Jesus one.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, every mountain of
Gbogbo òkè ìdíwọ́ tí ò jẹ́ kí olóore ó rí mi.
that does not allow my benefactor to see me, that does not allow him to help me, break down."
Tí ò jẹ́ kó ṣe mí lóore. Ó yá wó lulẹ̀. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, every mountain of hindrance that does not allow my benefactor to see me, that does not allow him to assist me, break down, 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 break down.
Gbogbo òkè ìdíwọ́. Èyí tó jẹ́ kó lóore ó rí mi. Tí ò jẹ́ kó ṣe mí lóore. Ó yá yálulẹ̀. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí òkè ìdíwọ́ bá wà,
If there's mountain of hindrance, you may be passing beside your benefactor and he won't remember to assist you.
o lè máa gbáwájú olóore kọjá. Kó má rántí ṣe ọ́ lóore. Ẹ lè jọ máa gbélé.
You may be living together.
Kó má rántí ṣe ọ́ lóore.
He won't remember to assist you.
Tí òkè ìdíwọ́ bá wà, níbi tó o ti ń ṣiṣẹ́, wọ́n lè máa promote èèyàn.
If there's a mountain of hindrance where you are working, they may be promoting them and they won't remember to promote you.
Kọ́ má rántí promote rẹ. Ṣùgbọ́n mo sọ ní orúkọ Olúwa, gbogbo òkè ìdíwọ́ tó ń da ìrìn àjò ayé rẹ rú, tí ò jẹ́ kó lóró ṣe ọ́ lóore.
But I say it in the name of the Lord. Every mountain of hindrance that is tormenting your journey, that does not allow your benefactor to As you say three amen, such mountain be destroyed.
Bó o ti rí àmì mẹ́ta ṣe, irú òkè bẹ́ẹ̀, ó yá yálulẹ̀. A ó tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer.
Gbogbo òkè ìdíwọ́ tí ò jẹ́ kó lóore orí mi ṣe lóore.
Every mountain of hindrance that does not allow my benefactor to assist me.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Yálulẹ̀.
Break down.
Tó bá tó ìkórìtà kan, a máa pariwo yálulẹ̀, yálulẹ̀, yálulẹ̀.
When you get to a stage, you will shout, break down, break down, break down.
Ẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every mountain of hindrance that does not allow my benefactor to assist me. What are you waiting for? Break down, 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 down.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, every mountain of problems that the enemy has placed before me, that does not allow me to get to my promised land.
Gbogbo òkè ìṣòro tí ọ̀tá gbé sí ọ̀nà mi, èyí tí ò jẹ́ kí n délẹ̀ lérí, Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá, laná sọnù.
Catch fire.
Àdúrà.
Open your mouth and pray.
Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, every mountain of problem the enemy has placed before me that does not allow my benefit.
Tí ò jẹ́ kí n délẹ̀ lérí. Ó yá, lànà sọnù, fọ́dànù, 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 lànà, fọ́dànù, lànà, fọ́dànù, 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 fọ́dànù. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Kókó àdúrà tí mo fẹ́ pè é.
This way I want to go.
Múra láti gbà á.
Prepare to pray.
Ìgbà mẹ́ta ló gbà á.
You will pray three times.
Ènìyàn lè sọra rẹ̀ di òkè.
A human can turn his own self to a mountain and torment your life.
Ó máa yọ ayé rẹ̀ lẹ́nu. Ẹ́rọ́dù sọra rẹ̀ di òkè.
Herod turned himself to a mountain.
Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, áńgẹ́lì lù ú, ìjì jẹ́, ó sì kú.
But on sudden a day, an angel struck him down and maggot ate him and he died.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, and human like a mountain, a mountain like a human, that is before my problem, that does not allow my life to be relevant.
Ènìyàn bí òkè, òkè bí ènìyàn tó wà nídìí ọ̀rọ̀ mi, tí ò jẹ́ káyé mi ó nítumọ̀. Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá, gba idà ikú.
Receive the sword of death.
Bàtẹ́ ìkórìtà kan máa pariwo, gba idà ikú, gba idà, gba idà ikú, gba idà.
When you get to stage, receive the sword of death. Receive it. Receive the sword. Receive the sword.
Àdúrà, Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Open your mouth and pray. My Father, a mountain like a human, a human like a mountain, that is behind my problem, that does not my life to be relevant.
Òkè bí ènìyàn, ènìyàn bí òkè tó wà nídìí ọ̀rọ̀ mi, tí ò jẹ́ káyé mi ó nítumọ̀. Á kí ló dúró ṣe? Gba idà ikú, gba idà, gba idà ikú, gba idà, gba idà, gba idà, gba idà ikú, gba idà, gba idà ikú, gba idà, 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 gba idà. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer once again.
A wà níbi ìsọjí kan.
We are at a revival.
Nígbà tí agbára Ọlọ́run arrest ọmọbìnrin.
When the power of God arrested one lady, I was asking her that, which society are you?
Wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé inú ẹgbẹ́ wo ló wà? Ló ń wà nínú ẹgbẹ́ emèrè omi.
She said, is in the wizard in the marine waters.
Tẹ́ ẹ bá fẹ́ bà tèèyàn jẹ́, bó o lẹ ṣe máa ń ṣe?
If you want to destroy one's life, how do you do it?
Ó láwọn á lọ ra àgbàdo yíyan.
She said she will buy roasted corn and she will dig the ground and they will pour it there and they will call that person's name.
Àwọn á dẹ̀ gbẹ́ ilẹ̀. Àwọn á wá dà síbẹ̀. Àwọn á máa wá pe orúkọ ẹni yẹn pé lágbájá ọmọ lágbájá.
So, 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 the son of so, so, so.
Níwọ̀n bí àgbàdo yíyan ò ti lè so èso,
As much as roasted corn cannot bring out fruit, your life shall never be meaningful.
ayé rẹ̀ ò tún so èso mọ́ o. Àwọn òkè ní bí ènìyàn nìyẹn.
That's a human like a mountain.
Àwọn òkè bí ènìyàn nìyẹn.
That's a mountain like a human.
Àìmọye àwọn tí wọ́n ti báyé wọn jẹ́.
So many people, they've destroyed their lives.
Yà lọ ní ìgbà kejì.
Let us go for the second time.
Wà ní ènìyàn bí òkè.
Say a human like a mountain.
Òkè bí ènìyàn tó wà nídìí ọ̀rọ̀ mi, tí ò jẹ́ kọ́rọ̀ ayé mi ó nítumọ̀.
A mountain like a human. That is behind my problems. That does not allow my life to be relevant.
Ẹ gba idà ikú.
Receive the sword of death.
Ẹ gba idà.
Receive it.
Ẹ gba idà.
Receive the sword.
Ariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, a human like a mountain, a mountain like a human, that is behind my problem.
Òkè bí ènìyàn. Ènìyàn bí òkè tó wà nídìí ọ̀rọ̀ mi. Ah! Ó yọ ayé mi lẹ́nu.
Does not allow my life to be relevant.
Tí ò jẹ́ kọ́rọ̀ ayé mi.
Receive, receive, sword of death. Receive, let the sword. Receive, sword of death. Oh God. Receive, sword of death. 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 Receive, sword of death.
Fún àdúrà Jésù Olúwa wa.
Receive. In Jesus' name we pray.
A ó lọ ní ìgbà kẹta.
We are going for the third time.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, a human like a mountain, a mountain like a human, in my father's house, in my mother's house, within my friends, wherever they may be, that are behind my problems, that does not allow my life to be relevant.
Ènìyàn bí òkè. Òkè bí ènìyàn. Nílé bàbá mi. Nílé ìyá mi. Láàárín ọ̀rẹ́ mi. Níbikíbi wọ́n tán lè wà. Tí wọ́n wà nídìí ọ̀rọ̀ mi. Tí ò jẹ́ káyé mi ó nítumọ̀. Ẹ gba idà ikú. Ẹ gbàdúrà.
Receive the sword of death. Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, a human like a mountain, a mountain like a That is behind my problem.
Òkè bí ènìyàn. Ènìyàn bí
That does not allow my life to be relevant. Receive the sword of them. Receive the sword of them. Receive the sword of them. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Òkè Óòrì jẹ́ òkè ìdádúró.
The month of Hor is the month of stagnation.
Ó dá ìrìn àjò Árónì dúró.
He stopped the journey of Aaron.
Wọ́n sì gba ipò àlùfáà rẹ̀, wọ́n gbé fún ọmọ rẹ̀.
And they took away his priesthood and gave it to his child.
Gbọ́, ìṣòro wo ni wọ́n gbé síwájú tiẹ̀ náà láti dá ìrìn àjò ògo rẹ̀ dúró?
Which problem is placed before you to stop your glorious journey?
Ó jẹ́ pé Jésù ní ìgbà mẹ́ta.
You better call on Jesus the three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father, mountain of problems the enemy has placed before me to stop my glorious journey.
Òkè ìṣòro tí ọ̀tá gbé síwájú mi láti dá ìrìn àjò ògo mi dúró. Ó yẹ laná sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, mountain of problems the enemy has placed before me to stop my glorious journey.
Òkè ìṣòro tí ọ̀tá gbé síwájú mi láti dá ìrìn àjò ògo mi dúró. Ó yá lànà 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 lànà
Catch fire, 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 catch fire,
lànà. Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbàdúrà tí mo fẹ́ gbà yìí ní ìgbà mẹ́ta.
Pray this prayer unto God three times.
Wà ní òkè ìṣòro tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
That mountain of problem waiting for me in the future.
Olúwa, kí n tó dé ọjọ́ iwájú náà.
Lord, before I get there, Catch fire.
Ó yá, laná sọnù. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, mountain of problem waiting before me in the future.
Òkè tó dúró dè mí lọ́jọ́
Before I get there.
Ó yá, lànà, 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 lànà,
Catch fire,
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kí iyè rẹ̀ ó ṣí lórí àdúrà yìí.
I want your understanding to be open on this prayer.
Élì gẹ́gẹ́ bí àlùfáà.
Eli as a priest, the battle did not wage on him in his morning.
Ogun ò jà láàárọ̀ ayé rẹ̀. Kò já lọ́sàn-án ayé rẹ̀.
He did not wage on him in the afternoon of his life.
Ogun yẹn dúró ní ọjọ́ alẹ́ Élì.
He waited for his ninth day of his old age.
Ọmọ rẹ̀ kú lọ́jọ́ kan náà.
His child died the same day.
Àwọn ọmọ méjèèjì tó bí.
The two child he bear, they took away the
Wọ́n gba àpótí ẹ̀rí lọ́wọ́ wọn. Aya ọmọ ẹ̀gbọ́n ń bímọ lọ́wọ́lọ́wọ́.
They were giving birth.
Nígbà tó tún bímọ, wọ́n tún pe ọmọ yẹn ní Kábódù.
When they gave birth, they called him Ichabod.
Pé ògo kò sí fún Ísírẹ́lì mọ́.
That there is no glory for Israel.
Nígbà tó mú ìyìn wá fún Élì pé àwọn ọmọ rẹ̀ kú, pé wọ́n tún gba àpótí ẹ̀rí lọ́wọ́ wọn.
When they brought the news that his children had died, and they collected the ark of glory from him.
Bíbélì wípé ó ṣubú
And the Bible said he fell down where he was seated.
lórí ìjókòó tó jókòó sí. Ó fọrùn ṣẹ́.
He used his leg, he break up his leg, and he died.
Ó sì kú sọnù. Ẹ pariwo.
Shout.
Ogunkógun tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
Every battle waiting for me in the future.
Òkè ìṣòro tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
Every problem waiting for me in the future.
Olúwa, kí n tó dé ọjọ́ iwájú náà.
Lord, before I get there, let it be consumed by fire.
Jẹ́ kó laná sọnù. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ogun tó ń dúró dè mí lọ́jọ́ iwájú. Olúwa, kí n tó dé ọjọ́ iwájú náà. Ó yá, lànà, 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 lànà,
Kata, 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 kata,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Yàgbà ní ìgbà kan sí.
Let us pray it once again.
Ìwọ òkè ìṣòro tó ń dúró dè mí lọ́jọ́ iwájú mi.
You mountain of problems waiting for me in the future.
Kí n tó dé ọjọ́ iwájú náà.
Before I get there, be consumed by fire.
Ó yá, laná sọnù. Ẹ pariwo, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Ìwọ òkè ìṣòro tó dúró dè mí ní ọjọ́ iwájú.
Future.
Ó yá, tó dé ọjọ́ iwájú náà.
Before I get there.
Ó yá, lànà, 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 lànà,
Kata, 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 Catch fire, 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 catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Múra, múra, múra nínú àdúrà yìí.
Prepare in this prayer.
Wà á porúkọ Jésù ní ìgbà kan ṣoṣo péré.
You will call the name of Jesus once.
Wà á ní bàbá mi o.
You will say, "My Father,
Òkè ìṣòro tó já mi bọ́
that mountain of problem that has brought me down from my wealthy position, Catch fire."
ní ipò ọlá mi, Ó yá, lànà sọnù. Ariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, that mountain of problem that has brought me down from my wealthy position.
Òkè ìṣòro tó já mi bọ́ ọlá mi. Ó yá, lànà,
Catch fire, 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 catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Kọrin yìí.
Sing this song.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró, ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Ó yá.
Ẹ má dá mi dúró, ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Mo ní ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró.
Sọ bẹ́ẹ̀.
Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Ó yá, ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Mo ní ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Ó yá, ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró.
Mo ní ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró.
Mo ní ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá
dúró. Ẹ má dá mi dúró.
Wà ní ìwọ òkè tó ń dá àwọn ọmọ ológo dúró nílé bàbá mi.
You mountain stopping the glorious children in my family's house.
Níwájú tèmi lónìí.
Before me today.
Ó yá, laná sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò.
My Father,
Ìwọ òkè
stopping the glorious children in my family house.
Nílé bàbá mi. Níwájú tèmi. Lánà, lánà,
Catch fire, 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 catch fire.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù méjì.
Our prayer remains two.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Ìwọ òkè àmúbọ́ ohun rere.
you mountain that bring good things down in my life.
Ìwọ òkè àmúbọ́ ohun rere
You mountain that bring good things down in my life.
tó ń da ìrìn àjò ayé mi rú.
That is disturbing my journey.
Ó yá, laná sọnù.
Catch fire."
Ariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ òkè àmúbọ́ ohun rere tó ń da ìrìn àjò ayé mi rú. Ó yá, lánà, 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 lánà. Ìwọ òkè àmúbọ́ ohun rere tó ń da ìrìn àjò ayé mi rú.
In my life.
Ó yá, lánà sọnù.
Catch fire.
Ó yá, lánà sọnù.
Catch fire.
Lánà sọnù.
Catch fire. Catch fire.
Bẹ́ẹ̀ni.
Catch fire. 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 Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbàdúrà kan tó pin kí n tó gbàdúrà lé.
Where this remaining prayer before I pray it.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father.
Olúwa dìde.
Lord, arise.
Sọ òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀.
Turn my mountain of problems to be demolished.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Sọ òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀.
Make my problems to be demolished.
Sọ òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀.
Let them be
Sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀.
Lord, let them be demolished.
Sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀.
Lord, let them be Demolished. Lord, let them be demolished. Let them be demolished. Lord, let them be demolished.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ará nínú Olúwa.
Brethren in the Lord, before I pray for you, do you know that
Kí n tó gbàdúrà fún ọ, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé o nílò Jésù tó o bá ti fi ayé rẹ̀ fún?
You need Jesus if you haven't given your life to Him?
Tó o bá ń gbàdúrà yìí tó o tí ì di àtúnbí,
If you are praying this way and you are not born again, it is as if you are wasting your time.
bí ẹni tó ń fi àkókò rẹ̀ ṣòfò ni. Tó o bá ń gbàdúrà yìí tó ń dáwọ́lé ẹ̀ṣẹ̀, bí ẹni ń fìyà jẹra rẹ̀ ni.
If you pray this way and lay your hands on sin, as if you are punishing yourself.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí láti gbọ́.
We've hearkened to many testimonies.
Gbàdúrà yìí pẹ̀lú ọwọ́ mímọ́.
Pray this prayer with holy hands.
Gbàdúrà yìí láì dá ẹ̀ṣẹ̀.
Pray without committing any sin.
Ó sì rí ọwọ́ Ọlọ́run.
And you shall see the hand of the Lord.
Ìwọ tó wà ń bẹ̀yẹn tó ti fi ayé rẹ̀ fún Jésù, tó o sì fẹ́ fi ayé rẹ̀ fún.
You that are dead that you haven't given your life to Christ. And you want to give your life to Him.
Mo fẹ́ gbàdúrà fún ọ.
I want to pray for you.
Mo fẹ́ kó gbé ọwọ́ ọ̀tún lé àyà rẹ.
I want you to put your right hand on your chest and say after me, Jesus our Lord, I know myself today as a sinner.
Kí o máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo mọra mi lónìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi.
I confess Jesus Christ as my Lord and personal Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
May the Lord help me.
Ọlọ́run, mo ń gbàdúrà fún àwọn ọmọ rẹ tí wọ́n yọ̀ǹda ayé wọn fún ọ.
Lord, I am praying for your children that gave their life to you.
Jésù Olùgbàlà, dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Lord, forgive them their sins.
Wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí lónìí, Olúwa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
They confess, Lord, cleanse their sins today.
Wọ́n ti di ọmọ Ọlọ́run, wọ́n ti di àtúnbí.
They are born again.
Agbára tí wọ́n fi gbé ìgbé ayé ìwà mímọ́,
Power for to them to live a holy life.
Olúwa fi lé wọn lọ́wọ́.
Lord, release it upon them.
Láti òní lọ, gbogbo àdúrà tí wọ́n máa gbà, Olúwa jẹ́ kí wọ́n gbà lábẹ́ ọ̀run tó ṣí.
As from today, every prayer you will pray, Lord, let them pray under open heaven.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jẹ́ ń fi àṣẹ lé àdúrà yìí. Orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ó jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of God.
Bàbá, mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ rẹ.
I prophesy into the life of your children.
Èyí tẹ́ rí àmì mẹ́ta iṣẹ́.
You that can say this three amen.
Òkè àmúbọ̀ ohun rere
That mountain that bring good things down in your life, that is tormenting your journey.
tó ń da ìrìn àjò ayé rẹ rú, lónìí, ó yá kó laná sọnù.
Today, let them catch fire.
Àmín lórúkọ Jésù.
Òkè tó máa ń dá àwọn ọmọ ológo dúró nílé bàbá rẹ,
That mountain that stop the glorious children in your family's house.
látòrí tiẹ̀ lónìí, irú òkè bẹ́ẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé.
From you today, such mountain, the Lord shall demolish it.
Mo ní Olúwa gbẹ́sẹ̀ lé.
I said the Lord shall demolish it.
Òkè tó máa ń dá wọn dúró yẹn, láti òní lọ kò dá wọn dúró mọ́ o.
That mountain that stopped them. From today, it won't stop you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ní ipò ọlá rẹ̀ tí wọ́n ti já ọ bọ́, ọwọ́ agbára Ọlọ́run ó dá ọ padà síbẹ̀.
As the Lord liveth and His Spirit lives, from your wealthy position, where they brought you down, let the power of God return you there.
Mo ní ọwọ́ agbára Ọlọ́run dá ọ padà síbẹ̀.
Let the power of God return you there.
Nínú ètò àdúrà tòní, mo kéde pé òkè ìṣòro rẹ, lórúkọ Olúwa, bí o ti rí àmì mẹ́sàn-án ṣe, ó yá kó di pẹ̀tẹ́lẹ̀.
In today's prayer, I announce that that mountain, in the name of the Lord, I say nine amen. Let it be demolished. Amen. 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 In Jesus' name.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ.
As you do, you send this prayer to your people.
Bó bá fẹ́ tún máa gbádùn àwọn àdúrà wa wọ̀nyí sí, o lè lọ sórí YouTube kó o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
If you want to enjoy more of our prayers, you can go on YouTube and search Pastor Tunde Bamigboye.
Á fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa hàn ọ́.
We will show you series of our prayers.
Bó bá fẹ́ darapọ̀ mọ́ wa ní àdúrà ojoojúmọ́ lórí Facebook, wàá lọ fi orúkọ rẹ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
If you want to join us on daily prayers on Facebook, you can send your name to Yoruba Prayer Team, and you shall be accepted into the group.
A ó sì gbà ẹ́ sínú ẹgbẹ́ náà. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ohun tó ń jẹ́ òkè ìṣòro, o ò tún rí mọ́ nínú ayé rẹ.
I believe God that what they call mountain of problems, you shall never see it again in your life.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín lórúkọ Jésù.